Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ má dárúkọ yín o.
Bẹ́ẹ̀.
Ẹ sì má sọ bí ẹ ti wá. Ẹ jẹ́ àṣà alábàárò ara wa. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Mo ń gbọ́ yín mà.
Ohun tí mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣalábàárò mi lé lórí ni pé oorun ni mo sùn jẹ́jẹ́ ọdún keje ni mo sùn lóru ni mo wá rí i pé ojú ara bẹ̀rẹ̀ sí í ro mí. Ní ìgbà tí ilẹ̀ ọmọ tán, ó yí sí dúndùn, ojú ara bẹ̀rẹ̀ sí í dùn mí. Mo ti sọ ọmọ kalẹ̀ ní ìsìn ọdún 17 years dábàá pé kínní. Kí ló wàá fà á? Mi ò mọ̀ o, kò yé mi níyà ní bàbá mọ́. Mo bẹ̀rẹ̀ sí lo àwọn nǹkan oríṣiríṣi pé àbí gbà ni àbáwo ni, kò yé mi. Mo tún lọ hospital ńlá, wọ́n yẹ gbogbo ẹ̀yà ara mi wò pátá, wọ́n ní kò sí nǹkan kan nú ara àwọ̀ ìyá yìí. Ń gbádùn ojú ara, ojú ara ń dùn mí. Wọ́n ní àwọn ó gbé mi lórí system, wọ́n tún yẹ fi tẹ́sì ojú ara mi. Wọ́n ní ìgbà táwọn ò wá rí nǹkan kan, mò ń tọ̀, mo ní mò ń tọ̀, mò ń tọ́lẹ̀tì, wọ́n ní mò ń tọ́lẹ̀tì. Kí ló wáá lè fà? Dókítà yẹn wá ní káwọn ò ṣe tẹ́sì ojú ara. Wọ́n tún ṣe tẹ́sì ojú ara. Nígbà tí wọ́n sì ṣe é, wọ́n ní àwọn ò rí nǹkan kan ní ojú ara yín. Mi náà ṣe rí inú, mo sáré pé mo sùn, mo jí ló ní ríro tòru yí sí dúndùn gbọ́ àlẹ́ mọ́, kò sí tí mi ti lò. Wọ́n ní àbò ti yí sí káńsù ojú ara. Mo ní kí ló ń jẹ́ káńsù ojú ara? Kò yé mi. Kí n jáwọn sọ operation káńsù ojú ara. Mo jẹ́wọ́ ara mi lẹ́gbàá, mo sá mọ́ bó ṣe jẹ́. Wọ́n ṣe káńsù ojú ara fún mi, kò lọ. Mo tún pe dókítà ní tẹ́ ẹ gbé mi lọ tíátà room tẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ káńsù ojú ara, kò lọ, dúndùn yóò lọ. Ìró mi rẹ̀ jẹ́ lára mi, fúrú gbogbo ara mi ń gbẹ, àmọ́ kò yéé dùn mí. Wọ́n ní kò wá yá wọn náà sí. Bá fi wá sí àṣírí ńlá. Ó ń lọ bí ọdún 2 ní ìsìn. Àwọn náà tọ́jú mi gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ni wọ́n tọ́jú mi, kò lọ. Mo tó bẹ̀rẹ̀ sí káàkiri náà ni ló ti wàá rò mí pé kò yé mi mọ́ láti bí ọdún 7. Ń wà lábàrò mi, èmi náà wà sálábàrò. Gbogbo ọmọ Nàìjíríà ṣàánú mi kí n rí ìtúsílẹ̀.
Màmá, kò fi yín lẹ̀ dì sí.
Ó ń bẹ lára mi báyìí.
Báwo lẹ ṣe máa ń fi?
Yóò máa dùn mí lásán ni, ojú ara ń dùn mí lásán ni, rí nǹkan kan mi lẹ́yìn epo ń dùn mí lásán. Kò ní má jẹun, kò ní má, tí mo bá dijú báyìí tí mo sùn nìkan ni mi mọ̀ níra. Mo bá ti lajú sí mọ̀lẹ́ àlàyé báyìí, tìnira tìnira.
Mo ṣe bó ń dùn yín díẹ̀díẹ̀.
Ó ń dùn mí gidi gan ni. Orí tí mo ti rà ti lé lórí 100,000 tí mo bá fún mi ní nǹkan báyìí pé kí n lò, irọ́ o, yóò lé sí i ní ọ̀ǹtì tí mo bá tó lo òrí, tí mo bá ti wá fún òrí yẹn sí i, á fi mí lẹ̀ ní òkú lọ o. Mo kó òrì sára, kó òrì sára bíi orí bí 100,000 mo ti rà, torí 1,000 màrà lọ sí àtàn tí màá mọ̀ fi rárá. Tí ìnira yẹn bá ti pọ̀, tí bá ti forí rà lọ, màá tún bẹ̀rẹ̀ àbárù mi káàkiri. Àmọ́ tiẹ̀ wá sú mi, ó sú mi bàbá mi, kò yé mi, kò lọ. Ó bá lọ ní mọ́ káàkiri.
Ó ń dẹ̀ ń dùn yín gan.
Ó pọ̀, ó ń dùn mí gidi gan.
Ojú oorun ló dẹ̀ ti bẹ̀rẹ̀.
Ojú oorun, mo kàn sáré pé ojú ara ń ro mí lójú oorun, mi ìkàkùn, mi kì í séèyàn mọ̀ pé èèyàn séèyàn ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ gbàlẹ̀ wá mọ́ ríro ojú oorun yẹn wá tí mo jí báyìí, mo bá yí sí dúndùn. Kí ló dé? Kò wá yé mi mọ́.
Bí tẹ́ ẹ sùn sí yẹn, orí bẹ́ẹ̀dì ni?
Bẹ́ẹ̀.
Kì í sáà ti pé ẹ tẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ di pé ẹnìkan tẹ̀ yín mọ́lẹ̀.
Rárá.
Ọkọ yín kọ́?
Ọkọ mi wà, àjọsùnjọ́ yẹn náà ni mo ṣàlàyé fún. Ó ní kí ló wáá lè fà á? Ó mọ̀ ní faragbọ́ fojú oorun mo lámìí o, bá a ṣe jọ sọ tó ń kálukú ń bá tiẹ̀ lọ́nu, kò yé mi. Kí wọ́n bá fún mi ní nǹkan kí n lò báyìí sẹ́ bàbá mi sẹ́ yóò tó lé sí ni, àfi tí mo bá lọ ra òrí. Òrí tí mo ti rà sẹ́ ti lé lórí 100,000.
Ta ló ní kẹ́ ẹ ra òrí yẹn?
Mo kàn wò pé báyá tí mo bá fi sí nǹkan kan ní kí n sára ni, àmọ́ tí n bá ti họ́ sí báyìí, mi ní rí spaces pé báyá ó yọ àbòsí kan ká sá pé báyá pé báyá yóò fà á mu, yóò sá tù mí, yóò fi mí lẹ̀ ní òkè sépò lọ o, yóò kàn jẹ́ kí ìnira yẹn ó dínkù.
Díẹ̀ wọ́n fẹ́ fi jókòó dá yín láàmú.
Mi sì wọ ṣọ́ọ̀ṣì tí pásọ̀ bí màá sí Màá sì bọ̀rùn orí mi, mo fi wọ church lọ. Mo dẹ̀ ṣe dẹ́nu ọ̀nà church ẹ̀ náà ní pásítọ̀ ní, "Ah, ìyá wa, bínú yín ṣe wọ́n fẹ́ẹ́ fìbí jókòó."
Ọkùnrin ọmọ yìí ti send the account number yìí. Ọ̀ya, ní sọ kò get ẹ̀. Ó ní ẹ, ó ní ẹ, ó ní ẹ.
Mi tiẹ̀ tí sọ wọn kan fún pásítọ̀ yẹn bí mo ṣe wọlé, mo sì borùn dà sílẹ̀, mo lọ náà ní, "Ah, ìyá wa, ibùjókòó yìí wọ́n fẹ́ẹ́ fi dà yín láàmú." Ta ló ní tàn mí mọ́? Wọ́n ní kí n máa wá church yẹn pé àwọn máa rí ìtúsílẹ̀, omi àti òróró wọn ń lò. Mo lọ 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 lọ, nígbà tí mi rọ̀ náà àbáyọ.
Ẹ rí. Ẹ̀yin chọ́ọ̀chì tó sọ̀rọ̀, ẹ wíire o, ṣùgbọ́n kì í ṣe ibùjókòó yín náà fẹ́ fi dà yín láàmú. Ọkọjá ibùdókòó, wọ́n fẹ́ da yín gúnlẹ̀ ni tọ́lọ́jọ́ fi dé bá yín bẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ da yín gúnlẹ̀ sán tí èsè kékeré tọ́lọ́jọ́ fi dé bá yín bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ, Ọlọ́run jẹ̀dá lọ. Èmi ò mọ ẹni tó ṣe ó, mo sì mọ àwọn òfin yẹn rán mi kí n sọ, ṣùgbọ́n ẹ̀dọ́dọ́ ẹni tí wọ́n fi rán kọ́ sọ lẹ́pẹ́ tí ọ̀bà jáwọ́ yọ jàsẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́ ń ṣe ra yín, wọ́n sọ fún yín o. Ẹ dìde. Kí ló ọ̀la ní Tuesday. Ẹ dìde. Ẹ jẹ́ kárakùnrin yẹn wọlé. Ọmọ ìlú wo ni wọ́n? A rojú eléyìí, a rojú rẹ̀. Ẹ jẹ́ kán jókòó accordingly, a rojú wọn.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.